Tọ́ ẹ̀yin èèyàn, báyìí la ṣe rí Kàmọ́ State àti ìyàwó rẹ̀ níbi àfihàn fún ìgbà àkọ́kọ́ fíìmù Fúnkẹ́ Akíndélé tó pe àkọlé rẹ̀ ní Behind the Scenes. Táwọn èèyàn sì ń béèrè lọ́wọ́ wọn pé Sonia ọmọ wọn ń kọ́, wọ́n ní Sonia gangan ni wọ́n fìwé pè wá síbi ètò yìí. Kí ló wá dé tó ṣe pé ọmọ tí wọ́n fìwé pè gangan ni wọ́n wá gbé sílé? Àwọn kan tiẹ̀ pè wọ́n ní gbàrànmídẹ́lẹ́rù. Nígbà tí wọ́n kọ̀ láti já mi lórí ọ̀rọ̀ yìí ni Kàmọ́ State wá ń bẹ̀ wọ́n pé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n má jẹ́ kí ìyàwó òun wọlẹ̀ nítorí pé ẹni tó máa ń tijú ni. Bẹ́ẹ̀ ni kì í sábà jáde.
Mọ́mí Sonia. Bọ̀ fún yín náà, Sonia lọ fún.
Sonia lọ fún.
Sonia lọ fún náà, kí ló wá sí?
Sonia lọ fún o, àrí Sonia o, níbo lẹ gbé Sonia sí o? Mọ́mí Sonia, ókè ẹ̀fẹ́ gbé dání. Èyà.
Express.